Bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo agbègbè tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Kò ní sú wa, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wá. Ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, ìtẹ̀síwájú ilẹ̀ kóòtù òjíire tó jẹ wá lógún tó mọ̀mú láyà wa kò ní bàjẹ́, àṣẹ Elédùmarè. Ṣé wá rí ìfẹ́ ta ní sí ilẹ̀ bàbá wa, ìfẹ́ ta ní sí ẹ̀yà wa lágbára Ọlọ́run. Nítorí a nífẹ̀ẹ́ yìí, ilé tiwa náà ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jẹyọ jáde, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti fọ ọ̀rọ̀ jáde nínú rẹ̀ látàrí àbẹ̀wò tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù àkọ́kọ́, eléyìí tí wọ́n ń ṣe sí gbogbo àwọn lọ́ba lọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti jẹyọ jáde. Titúnbẹ̀ eléyìí tó ṣẹ̀ jẹyọ jáde tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà ọba Ògúnwùsì, òun náà lẹ́gbọ́ lónìí yìí lẹ́nu kábíyèsí àti bá ṣe yànnàná rẹ̀. Ẹ kú dédé àkókò yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ẹ dákun, ẹ dábọ̀, ohun tẹ́ ẹ lè fi pẹ̀lú ràn wá lọ́wọ́, òun náà ní kẹ́ ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, ká mọ ibi tá a kù sí, ká mọ àwọn èròǹgbà títọ̀dọ̀ tiyín. Ẹ like ẹ̀ kẹ́ ẹ lè fi sọ fún wa wípé à ń gbìyànjú. Ẹ bá wa share kí àwọn tó kù náà kí wọ́n lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká àti àgbègbè wa ní ilẹ̀ yìí àti lókè òkun. Ẹ bá wa pín fún wọn. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, nítorí ẹni bá bá a lọ, òun báyìí ló bá a kú. Ọ̀rọ̀ lórí ọba Aláàfin Ọ̀yọ́ àti bí wọ́n ṣe ń ṣàbẹ̀wò sí gbogbo àwọn lọ́balọ́ba. Ṣáájú òun ni ìròyìn ti gbé jáde tí wọ́n gbé líìsì àwọn lọ́balọ́ba tí kábíyèsí tí wọ́n fẹ́ lọ kí tí wọ́n gbé jáde. Tí a kọ́kọ́ wòye pé kí ló dé tó jẹ́ wípé àwọn tí kábíyèsí tí wọ́n fẹ́ lọ kí rèé, ṣé wọ́n ṣa àwọn èèyàn kí ni? Ìyẹn la kọ́kọ́ gbé yẹ̀wò. Nígbà tó yá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé jáde wípé kábíyèsí wọ́n ń sá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, agbègbè Ọ̀yọ́ òun náà ni wọ́n lọ kí gbogbo àwọn lọ́ba lọ́ba. Bẹ́ẹ̀ sì rí àwọn tó wà lókè Ògùn, wọ́n sọ pé ọ̀tí ìdọ́dọ̀ wọn o. Àsẹ̀yìnwó sẹ̀yìnbọ̀ la rí i pé kábíyèsí wọ́n wọ̀ Ọ̀ṣun o. Ibẹ̀ ni wọ́n lọ kí kábíyèsí ọba Olúwo, ọba Olúwo tìlú Ìwó, ọba Abdulrasheed. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà tún ti jẹyọ jáde nígbà tí kábíyèsí ọba Abdulrasheed Olúwo tí wọ́n sọ pé àwọn ò mọ ọba kankan tó ga jùlọ nílẹ̀ kóòtù òjíire bí kò ṣe Aláàfin Ọ̀yọ́ nìkan ṣó lọ́ba tó ga jùlọ pátápátá tó jẹ́ olórí gbogbo àwọn lọ́balọ́ba. Tọ́ ọ̀rọ̀ tí kábíyèsí Olúwo táwọn sọ nìyẹn. Ṣé wá rí ní kò pẹ́ kò pẹ́ yìí, bí ọjọ́ mélòó kan sẹ́yìn yìí ní kábíyèsí ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìlú kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n pè ní ìlú Òwúkúta. Ọba Olówu tìlú Òwúkúta ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí. Ọba Olówu tìlú Òwúkúta yìí ó pè kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, lórí ẹ̀rọ alátagbà báyìí tí gbogbo wa mọ̀, Àwíkòǹkò Àkàndá ọ̀rọ̀. Ó pè wọ́n kí wọ́n jọ wà ń bẹ̀. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ wúrò wípé bóyá Àwíkòǹkò lọ sọ́yọ́, Àwíkòǹkò lọ sọ́yọ́ o, Ọ̀ṣun ló wà, Òwúkúta ni wọ́n sì wà pẹ̀lú. Kábíyèsí náà ló pè wọ́n pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn tí wọ́n wà ń bẹ̀. Òun náà ni eléyìí ló ti ṣẹlẹ̀. Wọ́n ṣe ìkọlù sí Àwíkòǹkò látàrí bí Àwíkòǹkò bí ó ṣe máa ń sọ̀rọ̀ nípa kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, tí wọ́n sì máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn kan eléyìí tí ó ṣókùnkùn sí àwọn ènìyàn tí wọ́n máa ń gbé jáde lórí ọ̀rọ̀ tó ti ní í ṣe pẹ̀lú èmi òjò ìwọ òjò mi láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tó ti kọ́kọ́ dọ̀rọ̀ síwájú sílẹ̀. Òun náà ni ó fa eléyìí. Kódà àwọn ọmọ ìlú Ọ̀yọ́ Wọ́n ṣèkọlù sí Awíkonko. Wọn ò fẹ́ káwíkonko wọ inú ààfin ọba. Wọ́n sọ̀rọ̀ sí i, wọ́n ṣe fọ́nrán fídíò ẹ̀, wọ́n yẹ̀yẹ́ ẹ̀ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò la rí. Èmi ò fẹ́ gbé yẹn jáde nítorí wípé adìyẹ ń jẹ̀ fún ara wọn, ṣùgbọ́n ẹ mọ̀ ọ́, ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán fídíò láti rí káàkiri bí wọ́n ṣe ń ṣe fídíò wọn. Ẹ ti rí para wọn ká ṣíọ́ṣíọ́, wọ́n ló wà lórí fóònù láti pè náà ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ la rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ṣèkọlù sí Awíkonko. Ẹlòmíì gbá létí, kódà wọ́n wọ́ lọ síwájú Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ wọ́n bá wọn ní gbólóhùn, wọn sọ̀rọ̀ láàrin gbogbo èèyàn pé àwọn ọmọ táwọn ṣe fún lágbájá yìí ò, ìyá Awíkonko yìí ò, tó ń sọ̀rọ̀ báyìí báyìí sí àwọn kinní kan kinní kan. Ọ̀rọ̀ yẹn pọ̀ nílẹ̀, ìyẹn wá wà ń bẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ tí mo wá fẹ́ gbé yọ ní òní yìí? Akọni ní Awíkonko. Orúkọ tí wọ́n sì ń pè wọ́n náà ni wọ́n ń jẹ́. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe. Awíkonko wájú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ ọba gbọ́ kí lọlọ́rọ̀ fẹ́ ṣe. Nígbà tí àwọn Ọ̀yọ́ gbọ́, wọ́n ṣèkọlù sáwíkonko. Ọlọ́rọ̀ fúnra ara rẹ̀ gbọ́, Aláàfin Ọ̀yọ́. Wọ́n sọ, wọ́n fẹnu sọ, wọ́n fìdí jókòó pátápátá. Awíkonko dọ̀bálẹ̀ gbalaja níwájú ọba. Ìdọ̀bálẹ̀ náà là ń fún ọba náà tẹ́lẹ̀. Ó sì bẹ̀ kábíyèsí kó má bínú. Nígbà tí kábíyèsí wá ń jáde bọ̀ ń tà, lára àwọn ìgbójúgbóyà tí àwa oníròyìn mọ́ ní nìyẹn. Awíkonko wá béèrè ìbéèrè nígbà tí wọ́n ti béèrè ìbéèrè lọ́wọ́ kábíyèsí lédè òyìnbó, wọ́n wá ń bi wọ́n léèrè lédè Yorùbá. Ìkan lára àwọn oníròyìn yẹn ti kọ́kọ́ béèrè. Lẹ́yìn yẹn, òun ni Awíkonko náà wá béèrè ìbéèrè pé kábíyèsí, a kí yín o, ẹ má tẹ̀ jẹ́ kó jẹ́nu mi, ẹ̀yin náà wo fọ́nrán fídíò yẹn, ẹ wò ó.
Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba ńlá ti mọ̀ wípé ẹ̀yin náà ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni tilé Ifẹ̀, kábíyèsí?
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé ókè, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ni kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bóyá wọ́n lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí aláṣẹ. I like this.
Àti kábíyèsí Ọ̀nìrìṣà àníjà wọn ní nǹkan kan, àní gbólóhùn aṣọ kankan rí bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù, mo dẹ̀ kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, àwọn náà ní ipò ẹ̀dá Bẹ́ẹ̀ ni.
ni wọ́n ń tinú mọ́rọ̀.
Awíkonko béèrè wípé a ti ń rí tẹ́ ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn lọ́ba lọ́ba, ṣé ń ṣe pé ẹ fàárí apá kan dá kan sí? Ọgbọ́n ni wọ́n fi béèrè. Ẹ ṣẹ́ dé ṣẹ́ dọ́dọ̀ bàbá wa Onírìṣà. Ẹ ṣùgbọ́n ṣé ká sọ wípé excuse tí kábíyèsí give ó jẹ́ ní o?
Ọ̀nìrìṣà ò sí ńlé ní báyìí ní tòótọ́. Wọ́n wà ní ìrìn àjò lókè òkun pẹ̀lú gbogbo bọ́yẹn ń ṣe pẹ̀lú àwọn òyìnbó láti lè gbé ilẹ̀ wa lárugẹ làwọn fọ́nrán fídíò tá a gbé jáde nípa àwọn. Ọ̀nìrìṣà ò sí ńlé báyìí, ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́ ti ṣèlérí o wípé àwọn máa débẹ̀. Ẹ já wá wò ó, wọ́n ní àwọn PA wọn, wọ́n ti liaise pẹ̀lú PA Aláàfin. Nǹkan kan àbí wọ́n ti liaise pẹ̀lú PA Ọ̀ọ̀ni láti lè mọ̀gbà tí wọ́n máa wà nílé. Nǹkan kan ni mo fẹ́ dìmú nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ. Wọ́n nígbà tí àwọn àti ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ táwọn jọ ń sọ̀rọ̀ lórí fídíò lórí fóònù, wọ́n gbé Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n gbé wọn wọlé bí kéèyàn wà lórí call, kí n pè yín, kí n máa bá yín sọ̀rọ̀, kí n wá ṣe conference call, kí n lọ pe ẹlòmíì náà wọnú ìpè àwa méjèèjì ká wá di mẹ́ta. Kí ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pè wọ́n wọlé fún? Láti ìgbà tí wọ́n ti wà lórí ìtẹ́ tí wọ́n pe kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, tí wọ́n pè wọ́n, ẹjá fìyẹn lẹ̀. Ohun tí mo fẹ́ jẹ́ kí a máa wò tí mo sì fẹ́ fi tó wa létí òun náà nìyẹn, wípé ká máa retí o, kélédùmarè bá wa sọ Ọọ̀ni Ilé-Ifẹ̀, kó bá wa sọ wọn bó ti bá wọn sọ wọn lọ, kó bá wa sọ wọn padà wá sórílẹ̀-èdè Nàìjíríà, kó sì dá wọn padà sáàfin wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ ká wá wo àbẹ̀wò ńlá tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n á ṣe sí Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ já wo ọ̀rọ̀ tó máa jẹyọ jáde ńbẹ̀. Ẹ já wo nǹkan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ já wò ó bóyá Olúwo wọn á tún sọ̀rọ̀ àbí Aláàfin Ọ̀yọ́ ti wá síwájú, wọn ò ní lọ. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Ẹ̀yin èèyàn náà lẹ mọ̀ pé lówelówe là ń lùlù gidi pẹ̀lọ́gbọ́n ní ìjọ ọ̀mọ̀ràn ní mọ́. Ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Títí dìgbà tá a fi pàdé, ire àtàláfíà kò ní dásẹ̀ lọ́dẹ̀dẹ̀ wa. Àpò ọdún iléyá, ó dàbọ̀.